Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Tí ó bá ń ṣe yín bí ẹni pé ẹ kò làlùyọ tí ẹ ò sì ṣoríire, nígbà náà ẹ padà lọ sí ìbẹ̀rẹ̀ o. Kí ni ẹ ti ń ronú nípa? Kí ni ipò ọkàn yín? Kí ló dé tí ẹ ò ṣe kọjú sí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín kí ẹ sì sọ pé, kí ni ipò ọkàn rẹ? Ó ṣeéṣe kí wọ́n máa rò pé kò dá mi lójú, ṣùgbọ́n bóyá mo ti fẹ́ mọ̀ báyìí. Ó ṣeun Olúwa fún ọ̀rọ̀ rẹ tòní, a kàn mọ rírì rẹ gidi gan ni. Ó sì ṣeun fún ìpàgọ́ tó dára yìí, fún gbogbo àwọn èèyàn dáadáa tí ó ti wá. Mo sì kàn fẹ́ gbàdúrà fún wọn pé gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ti gbọ́ yìí máa dúró sínú ayé wọn, wọ́n sì máa rí kó so èso rere. Ní orúkọ Jésù. Ìkan nínú àwọn gbólóhùn tí mo fẹ́ràn jùlọ tó kàn tí ọkàn mi jáde, ṣùgbọ́n tí mo fẹ́ràn lóòótọ́ ni pé a ní láti kọ́ bí a ṣe ń ronú bí Ọlọ́run ṣe ń ronú, a sì ní láti kọ́ bí a ṣe ń sọ̀rọ̀ bí Ọlọ́run ṣe ń sọ̀rọ̀. Tí a bá fẹ́ ní nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ní. Àwọn èrò wa àti àwọn ọ̀rọ̀ wa ṣe pàtàkì gidi gan nítorí ẹ̀ ni mo ṣe máa ń kẹ́kọ̀ọ́ nípa wọn dáadáa. Báyìí, Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 4 dé 5. Bíbélì sọ pé nítorí àwọn ohun ìjà wa kì í ṣe ti ayé, ohun ìjà ti ẹran ara àti ẹ̀jẹ̀. Torí náà wọ́n ní láti jẹ́ ohun ìjà ti ẹ̀mí. Agbára Ọlọ́run ni tí a lè fi wó ìlú olódi. À ń bi gbogbo ìyàn jíjà àti ìfòyegbé lórí èké ṣubú. Mo máa ń dìrọ̀ mọ́ ọ̀rọ̀ ìfòyegbé bákan nítorí pé mo mọ̀ lọ́kàn mi lónìí wípé mo ní láti lo àkókò díẹ̀ lórí ìfòyegbé. Àwọn kọ̀ọ̀kan nínú yín kàn máa ń lo àkókò púpọ̀ jù láti máa wòye àwọn nǹkan kan tó jẹ́ pé Ọlọ́run nìkan ló mọ èsì wọn. Kò sì ní fún yín ní gbogbo èsì náà nítorí pé ó fẹ́ kí ẹ gbẹ́kẹ̀lé òun láì mọ gbogbo nǹkan. Kí ló dé Ọlọ́run, kí ló dé? Ìgbà wo Ọlọ́run, ìgbà wo? A máa ń sọra wa dìdàkudà gidi pẹ̀lú èrò pé a ní láti ní òye gbogbo nǹkan. Torí náà bí gbogbo ìyàn jíjà, ìfòyegbé lórí èké ṣubú àti gbogbo ìdínà tí ó bá gbórí sókè tí ó lòdì sí ìmọ̀ Ọlọ́run. Torí náà èròkérò tí a bá ní tí kò bá gbà pẹ̀lú eléyìí kì í ṣe èrò tó ń wá látọ̀dọ̀ Ọlọ́run. Mi ò tiẹ̀ rántí nǹkan tó jẹ́ torí mo tètè wá nǹkan ṣe sí, ṣùgbọ́n láàárọ̀ yìí èrò òmùgọ̀ kan wá sínú orí mi nípa ẹnìkan, ó sì kàn ṣé ẹ mọ̀, mo kàn mo sọ síta lóhùn òkè pé ìyẹn gọ̀ gidi o. Ẹ ṣe mọ̀, ní kété tí mo sọ ìyẹn, ó kúrò. Ìkan nínú àwọn nǹkan tí mo fẹ́ mú wá sí àkíyèsí yín lónìí ni pé ìkan nínú àwọn ọ̀nà tó yára jù láti mú àwọn èrò tí ẹ ò bá fẹ́ kúrò tàbí ogunlọ́gọ̀ àwọn èrò tí ẹ ò bá fẹ́ ni láti sọ̀rọ̀ síta lóhùn òkè. Ẹ ní láti kọ́ bí ẹ ṣe lè sọ̀rọ̀ padà sí èṣù. Ẹ ò kì í gbọ́ nínú ọ̀rọ̀ sísọ. Ó máa ń nípa lórí àwọn èrò yín tàbí àwọn ẹ̀dùn ara yín tàbí bí ó ṣe ń ṣe yín tàbí nǹkan kan báyẹn. Ṣùgbọ́n ẹ lè sọ̀rọ̀ padà sí èṣù. Jésù ṣe tí òun bá sì lè ṣe, àwa náà lè ṣe o. Ní Pétérù kìíní ó sọ wípé ẹ kọjú ìjà sí èṣù láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ rẹ̀. Ní kété tó bá bẹ̀rẹ̀ sí ní bá yín jà, torí ẹ̀ ló fi jẹ́ wípé nígbà tí mo rí i wípé èrò yẹn wà nínú ọpọlọ mi, ẹ̀mí mímọ́ sì máa ràn wá lọ́wọ́ pẹ̀lú ìyẹn. Ẹ lè gbàdúrà pé kí ẹ̀mí mímọ́ jẹ́ kí ẹ mọ̀ nígbà tí nǹkan kan bá wà nínú ọkàn yín tí kìí ṣe ti Ọlọ́run. Ẹ lè má ti mọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó sì lè gba àkókò díẹ̀ láti jẹ́ kí ìyẹn mọ́ yín lára. Ṣùgbọ́n mo ṣe mọ̀, a lè dé ìkóríta níbi tí a ò kàn ti ní ronú nípa nǹkan òpònú kankan mọ́ fún ìgbà pípẹ́, nítorí pé ó bẹ̀rẹ̀ sí ní ní wá lára gidi nínú ẹ̀mí nígbà tí a bá ṣe é. Torí ẹ̀ ló fi jẹ́ pé ní kété tí èrò òmùgọ̀ yẹn, inú mi sì dùn ní ìsìn, mi ò tiẹ̀ lè rántí nǹkan tó jẹ́ mọ́. Bí mo ṣe tètè dá mọ̀ tó nìyẹn tí mo sì wá nǹkan ṣe sí i. Torí ẹ̀ ni mo ṣe sọ síta lóhùn òkè pé nǹkan òmùgọ̀ ni. Nítorí pé nígbà tí èṣù sọ nǹkan kan sí Jésù, Jésù sọ̀rọ̀ padà sí i wípé ó wà ní àkọsílẹ̀, ó sì máa ka ẹsẹ̀ Bíbélì kan fún un. Torí ẹ̀ ni a ṣe ní láti mọ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀mí yín, ọkàn yín ní láti dàbí ìwé ìmọ̀ ọ̀fẹ́ fún àwọn ọ̀rọ̀ Ọlọ́run.
Àní ẹ ní láti mọ̀ dé ìkóríta ibi tí a ní láti mọ̀ dé ìkóríta ibi tí ní kété tí a bá gbọ́ irọ́ kan tàbí nǹkan kan tí kò bá gbà pẹ̀lú Ọlọ́run, bóyá ó ń bọ̀ láti ọ̀dọ̀ ẹnìkan wá sọ́dọ̀ yín ni, tàbí bóyá ọ̀tá ló kàn ń gbin nǹkan kan sínú ọkàn yín. Ní kété tí a bá ti dá a mọ̀, a lè kọjú ìjà sí èṣù láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ rẹ̀. Ọ̀nà kan ṣoṣo tí àwọn èrò ẹ̀mí èṣù fi lè jẹ́ ti yín ni tí ẹ bá mú wọn tí ẹ sì ń ṣe àṣàrò lórí wọn léraléra dìgbà tí wọ́n bá di ara yín. Bákan náà, ọ̀nà kan ṣoṣo tí ọ̀rọ̀ Ọlọ́run fi máa jẹ́ ti yín lóòótọ́ ní tí ẹ bá mú tí ẹ sì ń ṣe àṣàrò lórí rẹ̀ léraléra dìgbà tí ó fi máa di ara yín. A sì mú gbogbo èrò ọkàn ní ìgbèkùn kí ó lè gbọ́ràn sí Kristi lẹ́nu. Ta ló ń mú gbogbo àwọn èrò ọkàn ní ìgbèkùn? Àwa ni o. Róòmù orí 13 ẹsẹ̀ 14. Ṣùgbọ́n ẹ gbé Olúwa Jésù Kristi wọ̀ bí ìhámọ́ra. Kí ni ìyẹn túmọ̀ sí? Ó túmọ̀ sí pé kí ẹ gbé ìṣẹ̀dá Kristi wọ̀. Ẹ sì má jẹ́ kí a máa gbèrò láti ṣe àwọn ohun tí ara fẹ́. Báyìí ẹ wo nǹkan tí Bíbélì ti Amplified sọ nípa bí a ṣe ń ṣe àwọn nǹkan tí ara fẹ́. Ẹ dẹ́kun ríronú nípa àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ ti ẹran ara yín kí ẹ bá lè tẹ́fẹ̀ẹ́ inú àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀ lọ́rùn. Torí náà, tí a bá ronú nípa nǹkan kan pẹ́ tó, ó ṣeé ṣe kí a ṣe é. Tí ẹ bá ronú nípa nǹkan tí ẹnìkan ti ṣe fún yín tó ti pa yín lára fún ìgbà pípẹ́, tí ẹ sì wà níwájú wọn, ó máa kù díẹ̀ kó má ṣeé ṣe fún yín láti hùwà sí wọn pẹ̀lú ìfẹ́. Ó tiẹ̀ lè ṣòro fún yín láti pa ẹnu yín mọ́ kí ẹ sì má fi wọ́n sáàyè wọn. Tí ẹ bá ronú nípa oúnjẹ aládùn tí ẹ fẹ́ràn jù pẹ́ tó, ó ṣeé ṣe wípé ẹ máa lọ rà á o. Ibi tí ọkàn ẹni bá lọ ni ènìyàn máa ń tẹ̀lé lọ, ẹsẹ̀ Bíbélì yìí sì fi ìyẹn hàn. Tí ẹ bá fẹ́ borí àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ ti ẹran ara yín tí èmi náà sì fẹ́ borí tèmi, nígbà náà ní láti dẹ́kun ríronú nípa àwọn nǹkan wọ̀nyẹn báyìí. Èyí mélòó lẹ ní àwọn àgbékọ́rí nínú ayé yín tí ó máa wù yín láti borí wọn? Ó dáa, ṣé mo lè sọ àṣírí kékeré kan fún yín? Ẹ dẹ́kun ríronú ní gbogbo ìgbà wípé ẹ wà nínú ìgbèkùn, kí ẹ sì bẹ̀rẹ̀ sí ní ronú wípé mo ti ní òmìnira nínú ìyẹn. Ẹ má jókòó gidi kí ẹ sì máa rò pé mo ní ìṣòro gidi pẹ̀lú ìyẹn, mo ní àgbékọ́rí gidi pẹ̀lú ìyẹn. Kẹ́ ẹ wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín kẹ́ sì ní, mo máa ní àgbékọ́rí gidi pẹ̀lú eléyìí. Eléyìí máa jẹ́ ìgbèkùn gidi nínú ayé mi. Mi ò mọ̀ bóyá mo lè láìláì bọ́ nínú ẹ̀. Ó ti mọ́ mi lára, ó mọ́ mi lára, ó mọ́ mi lára. Rárá o, ẹ ní láti sọ pé mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́, mo ti di òkú sí ìyẹn. Mo ti bọ́ o. Mo sì mọ̀ pé fún àwọn tí wọn ò tí ì gbọ́ irú nǹkan báyìí rí, ó dún bí ìṣàkóso ọkàn kan tó ń dẹ́rù bani iṣẹ́ mọ̀ nǹkan ayé tuntun bákan. Ṣùgbọ́n gbogbo nǹkan tí mò ń sọ fún yín mo lè fi hàn yín nínú ọ̀rọ̀ Ọlọ́run. Mi ò dá àwọn ọ̀rọ̀ wọ̀nyí sílẹ̀ o. Gbogbo rẹ̀ wà nínú Bíbélì. Róòmù orí 6. Báwo lẹ ṣe lè dúró sínú ẹ̀ṣẹ̀? Nígbà tí ẹ dòkú pẹ̀lú Kristi nígbà tí ó kú, tí ẹ sì jíǹde pẹ̀lú rẹ̀ nígbà tí ó jíǹde. Lẹ́yìn náà ó wá ka oríṣiríṣi àwọn nǹkan mìíràn sílẹ̀, ó sọ pé kí a ro ara wa gẹ́gẹ́ bí ẹni tó ti dòkú sí ẹ̀ṣẹ̀. Torí náà ẹ jẹ́ kí n kàn bí yín ní ìbéèrè kan. Báwo lẹ ṣe ń rí ara yín? Ṣé ẹ̀ ń rí ara yín pé ẹ ṣì wà nínú ìgbèkùn? Báyìí ṣe mọ̀ àní, dájúdájú àwọn kọ̀ọ̀kan nínú yín ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀ ń wo ara yín bí ẹ dòkú sí ẹ̀ṣẹ̀, tàbí ṣe máa ń ronú nípa, mo níṣòro pẹ̀lú eléyìí, mo níṣòro pẹ̀lú ìyẹn. Báyìí mi ò sọ pé kí a má kọbi ara sí àwọn ìṣòro wa, mo rò pé a ní láti gbàdúrà nípa àwọn kinní wọ̀nyẹn láàrin wa àti Ọlọ́run. Tí ẹ bá ní láti gba ọ̀rọ̀ ìmọ̀ràn, ẹ lè rí ìyẹn gbà. Tẹ́ ẹ bá nílò àdúrà, ẹ lè rí ìyẹn gbà. Ṣùgbọ́n mò ń sọ̀rọ̀ nípa láàrin wíwọ ọkọ̀ yín lójú ọ̀nà lọ síbi iṣẹ́ tẹ̀ ń ronú, nínú balùwẹ̀ yín láàárọ̀ tẹ̀ ń wẹ̀ tẹ̀ ń ronú, nínú dídùbúlẹ̀ sórí ibùsùn yín lálẹ́ tẹ̀ ń ronú. Báwo ni ẹ ṣe ń ronú? Kí ló ń ṣẹlẹ̀ nínú yín? Ṣé ẹ mọ nǹkan ohunkóhun tí ó bá ń lọ nínú yín ń mú yín gbáradì fún iṣẹ́ ni? Tí ẹ bá ń rò ní gbogbo ìgbà pé mo wà nínú ìgbèkùn, mo wà nínú ìgbèkùn, nígbà náà mo kàn lè sọ fún yín pé ẹ ò ní láéláé jáde nínú ẹ o. Torí náà nǹkan tí à ń ṣe ni pé à ń ronú lódì, à ń sọ̀rọ̀ lódì, àwa ń fẹ́ iṣẹ́ ìyanu kan. A fẹ́ ní ìtúsílẹ̀. À ń dúró fún oníṣẹ́ ìyanu tó kàn tó lè gbàdúrà fún wa láti wá sínú ìlú, kó sì já àwọn kinní yìí kúrò lára wa. Mo wà nínú ìgbèkùn ńlá, mo wà nínú ìgbèkùn ńlá. Kí ló dé tí ẹ ò kàn ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́? Ìgbàgbọ́ sì ni ìgbàgbọ́ pípé àwọn nǹkan wọ̀nyẹn tí kò rí bẹ́ẹ̀ bí ẹni pé wọ́n wà bẹ́ẹ̀.
Ìgbàgbọ́ gbà pẹ̀lú Ọlọ́run nípa sísọ síta. Ẹ lè má ì tí ì ní lójúkorojú, ṣùgbọ́n Bíbélì sọ pé kinní náà máa jẹ́ ti yín dandan. Torí náà ẹ bẹ̀rẹ̀ sí ní sọ pé mo ti bọ́, mo ti bọ́ lọ́wọ́ ìyẹn, òótọ́ sì ni. Nípa ti ẹ̀mí ẹ ti bọ́. Gbogbo òmìnira tí ẹ nílò wà nínú ẹ̀mí yín. Ẹ ti ní ìtúsílẹ̀ tán pátápátá látọwọ́ gbogbo ìgbèkùn kígbèkùn. Ó kàn jẹ́ pé a ṣì ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ nínú ọkàn yín àti nínú òtítọ́ yín ni. Torí náà lẹ́ẹ̀kan sí ẹ dẹ́kun ríronú. Ẹ̀yin mélòó lẹ wà pẹ̀lú mi níbí lónìí? Ṣé ẹnikẹ́ni gbàgbọ́ pé ìyẹn lè ṣe ìyípadà ńlá nínú ayé yín? Ó dáa báyìí, a máa gba ìṣẹ́jú díẹ̀ níbí yìí, a sì máa sọ̀rọ̀ nípa pàtàkì ṣíṣe àṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run. Àti pé mo fẹ́ kí ẹ tẹ́tí gbọ́ eléyìí dáadáa torí pé tí ẹ kò bá kọ́ láti ṣe ọ̀rọ̀ náà ò ní láéláé di nǹkan mìíràn ju ìmọ̀ orí sí yín lọ. Ó sì ní láti jẹ́ ìṣípayá, ẹ ò nílò àlàyé. Ìṣípayá lẹ nílò. Ní kété tí nǹkan kan bá ti di ìṣípayá sí yín, nígbà náà ó jẹ́ nǹkan kan tó máa di ara yín, kò sì sí ẹnikẹ́ni tó lè gbà lọ́wọ́ yín. Àní ẹ ò lè láéláé yí mi lọ́kàn padà wípé Ọlọ́run ò nífẹ̀ẹ́ mi. Mi ò bìkítà nípa irú ipò tí mo ní ní àtẹ̀yìnwá. Kò sí nǹkan tó lè yí mi lọ́kàn padà fún ìyẹn mọ́ torí pé mo ti ṣe àṣàrò ó kéré jù ní ìgbà mílíọ̀nù 1 tàbí 2 tàbí 3 lórí pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Mo sì rántí ìgbà tí mi ò gba ìyẹn gbọ́ tí màá sì dúró tí màá wo ara mi nínú jígí tí màá sì sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ. Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ. Arábìnrin kan fi ìjẹ́rìí kan ránṣẹ́ sí mi níjọ́sí, ó sì sọ pé ní gbogbo ayé mi mo rò pé mo burẹ́wà. Mo rò pé ẹni ìkùnà ni mí. Oríṣiríṣi àwọn ọkùnrin púpọ̀ ló ti pa mí lára. Ọkọ mi àkọ́kọ́ fi mí sílẹ̀ fún ọmọbìnrin ọmọ ọdún 17, mo tún fẹ́ ọkùnrin mìíràn, mo sì fẹ́ fún ìgbà pípẹ́. Ó wá ṣe àwọn nǹkan burúkú kọ̀ọ̀kan. Torí náà gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi kàn ṣáà yí mi lọ́kàn padà léraléra wípé mi ò dáa fún nǹkan kan. Ó sì ní mo rántí pé mo gba ẹ̀gbẹ́ jígì mi kọjá tí mo sì ń rò pé mo burẹ́wà gidi, mo burẹ́wà gidi o. Ó sì lọ fún àwọn ẹ̀kọ́ díẹ̀ ní ilé ìjọsìn inú ìlú wa ní St. Louis. Wọ́n sì sọ fún níbẹ̀ pé kó lọ wo ara rẹ̀ nínú jígí kí ó sì sọ pé ó rẹwà, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀. Ó sì ní mo bẹ̀rẹ̀ sí ní ṣe ìyẹn. Báyìí ó sì ti ní òmìnira pátápátá. Ó fẹ́ràn ara rẹ̀, kò kí ń rí ara rẹ̀ báyẹn mọ́. Ẹ tẹ́tí gbọ́ mi. Ohunkóhun tí ọ̀rọ̀ Ọlọ́run kò bá sọ, tí ẹ kò bá gbà á gbọ́ kò ní láéláé jẹ́ òtítọ́ sí yín o. Èmi lè gbà á gbọ́, ṣùgbọ́n tí ẹ̀yin ò bá gbà á gbọ́ kò ní ṣiṣẹ́ fún yín. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún yín léra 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 léra, tí àwọn àlùfáà yín sì máa ń sọ fún yín léra léra, tó sì wà nínú àwọn ìwé àtàwọn àwo pélébé CD àti DVD tó sì wà lórí móhùnmáwòrán, tó sì wà nínú Bíbélì yín. Torí náà mo lérò pé níkan nínú àwọn ọjọ́ wọ̀nyí, ó máa lọ láti ibí yìí lọ sí. Àmín. Ṣé ẹ sì mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń jọra wa lójú, a máa ń rò pé àmọ́ mọ̀ yẹn, mo ti fàlà sábẹ́ ìyẹn. A máa ń gbéraga gidi nípa nǹkan tí a mọ̀, ṣùgbọ́n gbogbo wa la ní láti sọ òótọ́ kí á sì ní mi ò mọ nǹkan kan tí kò bá ṣiṣẹ́ nínú ayé mi. Máàkù orí 4 ẹsẹ̀ 24. Ó tún wí fún wọn pé ẹ fi ara balẹ̀, ro ohun tí ẹ bá gbọ́. Ìwọ̀n èrò àti ẹ̀kọ́, gbogbo yẹn sọ pé èrò àti ẹ̀kọ́. Irú òfin tí ẹ bá fi ń ṣe ìdájọ́ òtítọ́ tẹ́ ẹ bá gbọ́ ló máa jẹ́ ìwọ̀n ìwà rere léyìí tó jẹ́ ọ̀rọ̀ mìíràn fún agbára àti ìmọ̀ ni a ó fi ṣe ìdájọ́ fún ẹ̀yin náà pẹ̀lú èlé. Torí náà ó ń sọ wípé nígbà tí ẹ bá gbọ́ òtítọ́, tí ẹ bá fẹ́ kí òtítọ́ yẹn ní agbára nínú ayé yín, bí ẹ bá ṣe lè ronú nípa rẹ̀ tó kí ẹ sì kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ ní nǹkan tó máa padà wá bá yín. A máa ń tètè fò látorí àkọ́rí kan sí ìkejì jù. Ẹ ti gbọ́ tí mo ti kẹ́kọ̀ọ́ lórí nǹkan ẹyọ kan báyìí fún ọjọ́ 4. Ìkan nínú àwọn ìdí náà sì nìyẹn tó fi jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo máa dúró sí àkọ́rí kan, màá sì wá ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti sọ̀rọ̀ nípa rẹ̀ nínú àwọn ìpàgọ́ mi. Nítorí pé ẹ̀kọ́ kan kò tó fún wa. Ṣùgbọ́n ó ṣeéṣe pé níwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ lè ti gbọ́ ìwàásù lórí àwọn àkọ́rí 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Mi ò sì sọ pé ìyẹn burú, ṣùgbọ́n máa sọ eléyìí fún yín. Nígbà tí ẹyọ kan bá bà yín tí ẹ sì mọ̀ pé mo nílò eléyìí gidi, ẹ jẹ́ yá bẹ̀rẹ̀ sí ní ṣe àkọsílẹ̀.
Kí ẹ sì mú Bíbélì yín jáde, nǹkan tí ẹ sì fẹ́ tẹ̀síwájú láti máa kẹ́kọ̀ọ́, kí ẹ sì máa ṣe àṣàrò nípa nìyẹn tí ẹ bá fẹ́ kó sọ̀kalẹ̀ sí inú yín. Torí náà ó sọ pé irú òfin tí ẹ bá fi ń ṣe ìdájọ́ òtítọ́ tí ẹ bá gbọ́, ẹ tó bá jẹ́ pé nǹkan tí ẹ ń gbọ́ kì í ṣe òtítọ́ ńkọ́? Tí a bá ń ṣe àṣàrò lórí àwọn irọ́, àwọn ìtànjẹ tó wà lọ́kàn wa ńkọ́? Tí àwọn odi bá wà nínú ọkàn wa tí a ò sì tiẹ̀ mọ nǹkan kan nípa bí àwọn èrò wa ṣe ṣe pàtàkì tó ńkọ́? Mo gbé ọ̀pọ̀lọpọ̀ ọdún pẹ̀lú ọkàn mi tó kún fún àwọn irọ́ tí mi ò sì tiẹ̀ mọ̀ pé wọ́n wà níbẹ̀. Mo sì jẹ́ Kírísítẹ́nì tó nífẹ̀ẹ́ Ọlọ́run. Mo ti rí gbàlà, mo gbàgbọ́ pé mi ò bá lọ sọ́run ká ní pé mo ti kú, ṣùgbọ́n mo lè sọ nǹkan kan fún yín, ayékáyé ni mo ní tẹ́lẹ̀. Mi ò sì rò pé ìyẹn fún Ọlọ́run lógo. Mi ò gbàgbọ́ pé ó ń fi ògo fún Ọlọ́run tí a bá lọ sílé ìjọsìn lọ́sọ̀ọ̀sẹ̀ tí a sì ní ayékáyé. Báyìí mi ò sọ pé kò yẹ ká lọ sílé ìjọsìn, kódà tí a bá ní ayékáyé ó yẹ ká lọ torí pé ibìkan ṣoṣo tí a ti máa rí ìrànlọ́wọ́ gbà nìyẹn. Ṣùgbọ́n a ò fẹ́ wà bẹ́ẹ̀ yẹn. Ó sì jẹ́ nítorí pé mò ń ṣe àṣàrò lórí àwọn nǹkan tí kò tọ̀nà, púpọ̀ nínú wọn sì bẹ̀rẹ̀ nígbà tí mo kéré. Mi ò ní bàbá mi á sọ fún mi léraléra pé ò ní láéláé jámọ́ nǹkan kan. Ò ní láéláé jámọ́ nǹkan kan. Ò ní láéláé jámọ́ nǹkan kan o. Nítorí pé wọ́n sì ń fipá bá mi lò pọ̀. Ní ìkóríta kan nínú ayé mi, mo bẹ̀rẹ̀ sí ní rò pé kí ló ń ṣẹlẹ̀ sí mi gan-an tí wọ́n fẹ́ ṣe eléyìí sí mi, torí pé ó dá mi lójú dáadáa wípé kò ṣẹlẹ̀ sí gbogbo àwọn yòókù tí mo mọ̀. Mi ò sì tiẹ̀ lè sọ fún yín iye àwọn ọdún tí àwọn irọ́ yẹn fi ń kọrin nínú orí mi. Kí ló ń ṣe mí? Kí ló ń ṣe mí? Kí ló ń ṣe mí? Lẹ́yìn náà, nítorí pé ìwà mi rí bákan bákan díẹ̀, kódà àwọn èèyàn gan tiẹ̀ máa sọ fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé kí ló ń ṣe ẹ́. Mo rántí pé lẹ́yìn tí èmi àti Défù ti fẹ́ ra wa fún bí ọ̀sẹ̀ díẹ̀, ó wò mí ó sì sọ pé kí ló ń ṣe ẹ́, mo sì rò pé àhá. Ṣé ẹ máa ní ipá láti máa fi ara wa wí àwọn ẹlòmíràn? A sì máa ń rò pé tí a ò bá dàbí wọn, nǹkan kan ń ṣe wá nìyẹn o. Ẹ irọ́ nìyẹn. Ṣùgbọ́n tí ẹ bá ṣe àṣàrò lórí ìyẹn, nígbà náà ó máa di tiyín, ó máa di òtítọ́ yín. Ẹ sì máa gba ìyẹn sínú ara yín. Torí náà, ohunkóhun tí ẹ bá ṣe àṣàrò lórí, kò bá jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, tàbí àwọn irọ́ Sàtánì, tàbí àwọn nǹkan tí kò tọ̀nà táwọn èèyàn ti sọ sí yín. Kí ni díẹ̀ nínú àwọn nǹkan tí àwọn òbí yín tàbí àwọn ẹlòmíràn tí ẹ fẹ́ ìfẹ́ látọ̀dọ̀ wọn sọ sí yín bóyá ní 20 ọdún sẹ́yìn, tó dẹ̀ ṣì dàbí àwo orin tó ti fọ́ tó ń kọrin lọ nínú yín? Ẹ lè mú yẹn kúrò nípa bíbẹ̀rẹ̀ sí ní ronú kí ẹ sì sọ nǹkan tí Ọlọ́run sọ nípa yín. Ẹ ò ní òye kankan nípa bí ẹ ṣe dáa tó, bí ẹ ṣe lágbára tó, bí ẹ ṣe ní ẹ̀bùn tó, bí ẹ ṣe ní ìfàmì òróyàn tó, bí ẹ ṣe dá yàtọ̀ tó. Àní ó kàn máa ń fẹ́ mú mi jáde kí n sì sáré yí ilé yìí ká nígbà tí mo bá ronú nípa gbogbo nǹkan tí Ọlọ́run sọ nípa wa nínú ọ̀rọ̀ rẹ̀. Orí mi ò, ó kàn dára jọjọ ni. Joshua orí 1 ẹsẹ̀ 8. Ẹ sì mọ̀ pé Ọlọ́run ti pe Joshua láti gba ipò Mósè kí ó sì darí àwọn ọmọ Ísírẹ́lì lọ sínú ilẹ̀ ìlérí náà. Ó sì fún ní àwọn ìlànà kọ̀ọ̀kan nípa kí ó má bẹ̀rù. Ṣùgbọ́n ìkan nínú àwọn nǹkan tó sọ ní ẹsẹ̀ 8 tó ṣe pàtàkì gidi nìyí. Máa ka ìwé òfin yìí nígbà gbogbo, kí o sì máa ṣe àṣàrò nínú rẹ̀. Ọ̀rọ̀ àṣàrò sì túmọ̀ sí kí ẹ máa yiri rẹ̀ kiri nínú ọkàn yín, kí ẹ sì máa sọ ọ́ lábẹ́ ohùn yín, kí o sì máa ṣe àṣàrò nínú rẹ̀ tọ̀sán tòru. Rí i dájú pé o ṣe gbogbo. Ṣé ẹ rí, a kàn máa ń ṣe é lẹ́yìn tó bá ti wà nínú ọkàn wa ni. Ibi tí ọkàn bá lọ ní ènìyàn máa ń tẹ̀lé lọ. Tí a bá kàn máa lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ilé ìjọsìn kí a sì máa ṣe àṣàrò lórí rẹ̀ láíláí, ká sì jẹ́ kó di ara wa lóòótọ́, nígbà náà àyè wà pé ẹ ò ní láíláí ṣe é. Bíbélì yín lè dàbí ìwé tí wọ́n pa láró, ṣùgbọ́n ẹ ò sì gbé irú ayé tí ó yẹ kí ẹ máa gbé. Kí o sì máa ṣe àṣàrò nínú rẹ̀ tọ̀sán tòru, rí dájú pé o pa gbogbo ohun tí wọ́n kọ sínú rẹ̀ mọ́. Nígbà náà ni yóò dára fún ọ. Gbogbo ohun tí o bá dáwọ́lé yóò sì máa yọrí sí rere. Ẹsẹ̀ Bíbélì tó dára jọjọ mà nìyẹn o. Tí ó bá ń ṣe yín bí ẹni pé ẹ kò làlùyọ tí ẹ ò sì ṣoríire, nígbà náà ẹ padà lọ sí ìbẹ̀rẹ̀ o. Kí ni ẹ ti ń ronú nípa? Kí ni ipò ọkàn yín? Ẹ̀yin mélòó ló ń ṣe bíi pé Ọlọ́run ní nọ́mbà aago yín lọ́wọ́ láàárọ̀ yìí? Báyìí, ẹyọ kan sí i, ìwé òwe orí 4 ẹsẹ̀ 20. Ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi. Tẹ́tí sílẹ̀ sí ohun tí mò ń sọ.
Má jẹ́ kí wọ́n rú ọ lójú. Fi wọ́n sí àárín gbùngbùn ọkàn rẹ. Nítorí pé ìyè ni wọ́n jẹ́ fún àwọn tí ó rí wọn àti ìwòsàn fún gbogbo ẹran ara wọn. Báyìí, ẹ gbọ́ eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtumọ̀ Bíbélì ló wà. Ọkùnrin kan tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Isaac Lisa ló sọ eléyìí. Ọ̀rọ̀ Hébérù fún ìlera ní ẹsẹ̀ 22 ní oògùn. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ oògùn sí gbogbo ẹran ara wa. Fún àpẹẹrẹ, Ẹ́kísódù orí 15 ẹsẹ̀ 26 lè lọ báyìí. Èmi ni Olúwa oníṣègùn rẹ, oògùn tí mo fún ọ ní ọ̀rọ̀ mi. Báyìí ẹ wò ó, mo ní àwọn nǹkan díẹ̀ lókè níbí yìí, Tylenol díẹ̀ tàbí Advil tàbí nǹkan kan, mo kàn ní kí ẹnìkan fún mi ní àwọn nǹkan díẹ̀ tó lè dá ẹ̀fọ́rí dúró. Báyìí, ipá àti agbára tó rinlẹ̀ wà nínú àwọn oògùn wọ̀nyí láti dá ẹ̀fọ́rí dúró tàbí ran ẹ̀yìn ríro lọ́wọ́ tàbí ohunkóhun. Tí ẹ bá lo oògùn ẹ̀jẹ̀ ríru, agbára tó tóbi wà nínú rẹ̀ láti dín ẹ̀jẹ̀ ríru yín kù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A mọ gbogbo oríṣiríṣi àwọn nǹkan náà. Ó dáa báyìí, tí mo bá ní ẹ̀fọ́rí tí mo sì kàn gbé eléyìí sórí mi bákan. Ábà, ẹ̀yin mélòó lẹ mọ ibi tí mò ń lọ? Mo ní aspirin náà, ṣùgbọ́n mi ò lò ó. Mi ò gbé mi kí n sì jẹ́ kó di ara mi. Torí náà kò lè ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ oògùn fún ẹ̀mí yín. Ó jẹ́ oògùn fún ẹran ara yín. Ó jẹ́ oògùn fún ọkàn yín. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ìgbàgbọ́ mi ti gbòòrò sí, mo sì máa ń gbàdúrà ní gbogbo ìgbà nípa eléyìí. Eléyìí sì jẹ́ ìkan nínú àwọn nǹkan tí mò ń sọ fún Ọlọ́run pé mi ò ní fi sílẹ̀. Orin Dáfídì orí 47 ẹsẹ̀ 20 sọ pé ó sọ̀rọ̀, ó sì mú wọn lára dá. Ó tún kó wọn yọ nínú ìparun. Kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀ nígbà tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Bóyá látọ̀dọ̀ mi tàbí ẹlòmíràn tí ẹ rò wípé ó bá yín mu dáadáa, tí ayé yín sì yí padà. Ó ń fi ọ̀rọ̀ rẹ̀ ránṣẹ́, ọ̀rọ̀ rẹ̀ sì ń wò yín sàn ṣẹ́ mọ̀ díẹ̀, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ní agbára ńlá nínú rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn aspirin wọ̀nyẹn ṣe ní agbára nínú wọn láti ṣe àwọn iṣẹ́ kan pàtó, ọ̀rọ̀ rẹ̀ ní agbára nínú rẹ̀ láti túni sílẹ̀, láti yíni padà, láti fúnni lómìnira, láti tún ọkàn ẹni ṣe, láti wo àwọn ìmọ̀lára wa tó ti légbò sàn, láti fún wa ní ẹwà fún eérú, àti láti wò wá sàn lójúkorojú. Mo sì fẹ́ rí kí ìfàmì òróyàn Ọlọ́run di líle gidi lórí ọ̀rọ̀ rẹ̀. Débi pé a máa rí tí àwọn ènìyàn tiẹ̀ ń gba ìwòsàn lójúkorojú bí wọ́n ṣe ń tẹ́wọ́ gba ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́. Mo sì rò pé tí a bá lè tọ ọ̀rọ̀ náà lọ bẹ́ẹ̀ yẹn, mò ń lọ lónìí láti lo oògùn mi. Mo sì máa máa túbọ̀ lo oògùn mi, màá sì máa túbọ̀ lo oògùn mi dìgbà tí ó fi máa yanjú gbogbo àwọn àmì àìsàn mi. Mò ń sọ fún yín wípé ọ̀rọ̀ Ọlọ́run ti wo ọkàn mi sàn. Ó ti sọ ọkàn mi di ọ̀tun. Ó ti wò mí sàn lójúkorojú. Ọ̀rọ̀ Ọlọ́run dàbí lílo oògùn ìdùnnú. Hey, ògo àwọn kọ̀ọ̀kan nínú yín ní oògùn ìdùnnú. Ṣùgbọ́n mò ń sọ fún yín pé ẹ ní oògùn ìdùnnú ńlá kan níbẹ̀ yẹn. Mo lérò gidi wípé ìwàásù tòní ti ràn yín lọ́wọ́ láti ní òye bí ṣíṣe àṣàrò lórí tàbí ríronú nípa ọ̀rọ̀ Ọlọ́run ṣe jẹ́ kọ́kọ́rọ́ sí mímọ ìfẹ́ pípé rẹ̀ àti gbígbé ìgbésí ayé gidi tí ó fẹ́ fún yín láti gbé. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní ìgbésí ayé gidi fún yín láti gbé. Ṣùgbọ́n a ní láti kọ́ bí a ṣe ń ronú bí Ọlọ́run ṣe ń ronú tí a bá fẹ́ ní nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ní. Ẹ jẹ́ kí n tún ìyẹn sọ. A ní láti kọ́ bí a ṣe ń ronú bí Ọlọ́run ṣe ń ronú tí a bá fẹ́ ní nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ní. Àwọn ọ̀rẹ́ àti
Alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.